Aláròye máa wí o.
Àwọn agbébọn yìí kò lọ́rọ̀ gbọ́ ọ, wọ́n jí pásítọ̀ ṣọ́ọ̀ṣì àtàwọn aráàlú mẹ́rin gbé ní Kogi. Bí wọ́n ṣe ń gé àwọn agbésùnmọ̀mí yìí lọ́wọ́ ni wọ́n ń bọ òrùka. Kò sì sẹ́ni tó lérò wípé wọ́n ṣì lè máa tún ṣọṣẹ́ káàkiri lórílẹ̀‐èdè yìí lẹ́yìn ìkọlù àwọn ọmọ ogun Amẹ́ríkà tí wọ́n ṣe sí wọn lágbègbè kan ní Sokoto. Ṣùgbọ́n kò jọ wípé ohun tí àwọn ọmọ ogun Amẹ́ríkà náà ṣe bà wọ́n lẹ́rù pẹ̀lú bí wọ́n tún ṣe jí pásítọ̀ ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ń pè ní Living Faith Church tó wà lágbègbè Okorogbèdè níjọba ìbílẹ̀ Ìjùmọ̀ nípínlẹ̀ Kogi àtàwọn aráàlú míì gbé. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù kejìlá ọdún yìí, lásìkò tí pásítọ̀ náà lọ sínú oko rẹ̀ ní ìrọ̀lẹ́. Orí ọ̀kadà ló wà nígbà tó dé agbègbè kan tí wọ́n ń pè ní Òkè Òfin Òkòrògbèdè níjọba ìbílẹ̀ Ìjùmọ̀ yìí nípínlẹ̀ Kogi, táwọn ajínigbé tí wọ́n pọ̀ dáadáa yìí sì yọ sí i. Bó ṣe rí àwọn ajínigbé náà ní pásítọ̀ ọ̀hún bẹ́ sílẹ̀ lórí ọ̀kadà tó gùn, ó sá wọ̀gbẹ́. Bẹ́ẹ̀ ni ọlọ́kadà tó gbé e náà kán sínú igbó, ṣùgbọ́n ọwọ́ wọn tẹ pásítọ̀ ọ̀hún tí ọlọ́kadà sì ráàyè sá mọ́ wọn lọ́wọ́. Lójú ẹsẹ̀ tí ọwọ́ wọn ti mú pásítọ̀ náà làwọn àtìláàwí ti gbé e wọnú igbó lọ. Títí di bá a ṣe ń sọ yìí, wọn kò tí ì pe àwọn ẹbí rẹ̀ láti sọ ohun tí wọ́n fẹ́ gbà kó tóó di wípé wọ́n máa jù ú sílẹ̀ láhàámọ́ wọn. Bákan náà ló jẹ́ wípé ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 28 oṣù kejìlá ọdún yìí làwọn agbésùnmọ̀mí kan ya wọ inú ilé kékeré kan tí wọ́n ń pè ní Odò Èrè níjọba ìbílẹ̀ Yàgbà West nípínlẹ̀ Kogi. Ará ìlú mẹ́rin ni wọ́n jí gbé níbẹ̀. Lára àwọn aráàlú tí wọ́n tún jí gbé ní Ṣọlá Ajere, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Àfọlábí, Damilọ́lá Ògún àti abilékọ kan tí wọ́n ń pè ní Ìyá Lára. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti kó àwọn ará ìlú náà sínú ìrònú ńlá báyìí. Inú ìbẹ̀rùbojo ni wọ́n sì wà pẹ̀lú, nítorí wọn kò mọ̀ wípé àwọn agbésùnmọ̀mí náà tún lè wáá ṣe ìkọlù sí àwọn lásìkò yìí pẹ̀lú ohun tí àwọn ológun ilẹ̀ Amẹ́ríkà ṣe fún wọn nípínlẹ̀ Sokoto.